Eléyìí ni láti pàdé lọ́ọ̀yà wa fún tí wọ́n dúró lórí case Talọ́lọ́hun àtàwọn tí wọ́n jọ ń ṣe. Àwọn tí a ti kúrò ní kóòtù báyìí for now, wọ́n dẹ̀ ti parí case náà. Kí ni èsì, kí sì ni àbájáde ní tí a bá bọ̀ láti kóòtù lẹ́nu fún ọ̀rọ̀ Abdulazeez Talọ́lọ́hun, ẹni tí gbogbo ayé mọ̀ sí Talọ́lọ́hun? A máa gbọ́ àbájáde èsì látẹnu lọ́ọ̀yà Àmọ̀sá Àjàsá. Ẹ̀hẹ́, Ọlọ́run kọjá rí wọn. Aha, wọ́n dàpọ̀ ara wọn ní kókó fún gbogbo ayé. Bisimilah, Dahiratu Bayan. Wa aleykum salaam wa rahmatullahi wa barakatuh.
A kí gbogbo ẹ̀yin àwọn àgbàlagbà àti gbogbo mùsùlùmí lápapọ̀ àti gbogbo àwọn ẹlẹ́sìn mìíràn tí wọ́n dúró lórí òtítọ́ àti òdodo, tí wọ́n dẹ̀ tí wọ́n wà blindfolded pẹ̀lú ariwo lọ́tùn lósì, tí wọ́n mú òótọ́ rọ̀ pé case tó wà ń ta yìí kì í ṣe pé láti persecute anybody unjustly àbí láti prosecute èèyàn unjustly. Wọ́n mọ̀ pé òótọ́ àti òdodo náà ni à ń jà fún. Gẹ́gẹ́ bí gbogbo a ṣe mọ̀ wípé case tí ó wà níwájú Magistrate Ibrahim ní last week tí a appear nínú matter yẹn, àwọn counsel Talọ́lọ́run wọ́n move bail application sí prosecuting counsel Mr. Nasir, tí wọ́n dẹ̀ oppose ẹ̀ vehemently. So kóòtù wa adjourn fún ruling ní èyí tí ó ń jẹ́ on the 19th of October, September, on the 19th of September tó jẹ́ ọjọ́ Tuesday, òun ni èní yìí tí à ń bá yín sọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run ọba tó tún gbèsè dé, ẹ rí i pé last time, last week, a sọ fún yín wípé there are a lot of errors, there are a lot of mistakes tí ó wà costly tí àwọn lọ́ọ̀yà Talọ́lọ́run ṣe nínú bail application tó file. Táwa dẹ̀ ti rí i pé there is likelihood of pé kí errors yẹn kó affect release Talọ́lọ́run. Ẹ rí i pé à ń sọ, a dẹ̀ ń tẹnumọ́ pé kò sí lọ́wọ́ wa, anybody kọ́ ló hold ẹ̀. Àwọn lọ́yẹ̀ àwọn náà mọ reason tí wọ́n fi ń keep ẹ̀ sí correctional center prison till this moment. Ṣe understand? And mistake tí wọ́n ṣe ní last time, òun ló padà wá tell nínú ruling lẹ́nu, òun ló padà wá affect ruling ni ò fi jẹ́ kó favour Talọ́lọ́run. Lára àwọn mistake tí wọ́n ṣe, ẹ̀rí pa sọ ní last week wípé file yẹn, bail application tó file ní paragraph 11 5 affidavit wọn, wọ́n ṣe mistake. Àwọn fact tí wọ́n depose síbẹ̀, ó contravene provision Evidence Act, especially section 115 sub 4. Wọn ò disclose the time tí wọ́n visit ẹ̀ àti ọjọ́ tí wọ́n visit ẹ̀ ní prison. And meanwhile, ara rọ́tọ́ tún parí pé àwọn visit ẹ̀ ní police station ní on that 17 17 yẹn gangan dẹ̀ ní kóòtù lọ remand ẹ̀. How come? So àwọn fact yẹn ó contradict tó wà níwájú ilé ẹjọ́ àti counter affidavit tí àwa náà fà.
Ó takora wọn.
Another mistake tí wọ́n tún ṣe nínú written address wọn, wọ́n lọ address issue of armed robbery contrary to ẹ̀sùn tí wọ́n fi gbé Talọ́lọ́run wá sí court tó ṣe.
Ẹ dákun, ẹ̀mí ètí jìnnà lérí ọ̀rọ̀ òun. Ẹ dákun, ẹ tún ẹ afẹ́ kẹ́ wọn ká underline ọ̀rọ̀ yẹn dáadáa káwọn èèyàn lè gbọ́.
Ní ara mistake tí wọ́n tún ṣe tá a sọ ní last week nínú interview, òun ní pé àwọn lọ́ọ̀yà wọn nínú counter, nínú written address wọn in support of that motion on notice for bail, wọ́n ṣe mistake níbẹ̀, níbi tó ti yẹ kán máa address tó wà níwájú ilé ẹjọ́ gangan, tó ń ṣe inciting public disturbance, religious creed, defamation of character and so on and so forth. Wọ́n fìyẹn lẹ̀, wọ́n wá lọ address armed robbery. Ilé ẹjọ́ náà dẹ̀ ní ilé ẹjọ́ wo pé case tó wà níwájú òun is totally different from nǹkan tí wọ́n gbé wá, armed robbery tán address ilé ẹjọ́ lé lórí. So àwọn nǹkan tí mo kà á lẹ̀ yìí, àwọn ló fà á tí ilé ẹjọ́ fi refuse láti grant Talọ́lọ́run ní bail. Tá a bá wò dáadáa based on nǹkan tá a sọ yìí, gbogbo àná la máa mọ̀ pé kì í ṣe fault àwa lọ́ọ̀yà complainant.
Kì í ṣe fault àwọn mùsùlùmí gẹ́gẹ́ bí tẹ̀ ń gbé káàkiri pé wọ́n dé mọ́lẹ̀.
Kódà Ètí mo fẹ́ sọ náà ni àwọn kan ti jáde, a rí àwọn péjì kan tí wọ́n ń jáde, tí wọ́n ń sọ̀rọ̀ pé àwọn lọ́ọ̀yà mùsùlùmí, àwọn fẹ́ appeal sí yín kẹjọ èyí tẹ́ ń suspend pé ẹ dákẹ́ tó fún wa níjọ́ 7, ẹ dákẹ́ fún wa ní 20 kìíní kan days, ẹ fún wa nígbẹ́, ẹ fún wa láwo, pé àwọn fẹ́ bẹ̀ yín pé ọ̀dà yìí pé ẹ̀yin lẹ́ mọ̀ mọ̀ sun ẹjọ́ yìí. Ǹjẹ́ èyí tó tún ṣẹlẹ̀ lónìí, ṣé àwọn lọ́ọ̀yà mùsùlùmí náà ni wọ́n tún mọ̀ mọ̀ ni wọ́n tún suspend ẹjọ́ gẹ́gẹ́ bí àlàyé tẹ̀ ń ṣe bọ̀ látẹ̀yìn?
Gẹ́gẹ́ bí àlàyé tá à ń ṣe, ó ní there is one Latin maxim tá a máa ń lò pé res ipsa loquitur, the fact speak for itself, the fact speak for itself. Gbogbo ẹni tó bá wà ní kóòtù lẹ́nu, pure English ládájọ́ fi ka ruling.
Bẹ́ẹ̀ ni sà.
Everybody náà dẹ̀ gbọ́n tí adájọ́ ń kà. Adájọ́ dẹ̀ analyse gbogbo àwọn kinní yẹn from A to Z.
Bẹ́ẹ̀ ni sà.
Wọ́n dẹ̀ back ẹ̀ up pẹ̀lú authority. Adájọ́ dẹ̀ jẹ́ kí everybody mọ̀ pé àwọn mistake tí ó wà níbí báyìí, tó wà níbí báyìí, wọ́n mention paragraph by paragraph.
Bẹ́ẹ̀ ni.
So ẹni tí ò bá tún wá believe èyí tá à ń sọ yìí, court is a public office, is a public place.
Téèyàn lè wá.
Anybody can come here to verify. You can write an application that you request or you need the certified true copy of ruling delivered today. Wọ́n máa oblige wọn fún ẹ. Ṣóyé báyẹn?
Àgbọ́yé sà.
So anybody ni, irrespective of your profession, o lè má jẹ́ lawyer, if you are interested in having the rulings láti mọ tó wà nínú ruling yẹn àti grounds tí adájọ́ fi refuse bail application Ta lọ́lọ́run, you are free to come. The door is open. Ẹ wá court, ẹ wá gba certified true copy of the ruling.
Léyìí tó túmọ̀ sí pé àwọn tí wọ́n gbé ruling wá, àmì àwọn tí wọ́n gbé application wá, àbí?
Bẹ́ẹ̀ ni.
Àwọn ni wọ́n ṣe mistake lórí àwọn nǹkan tí wọ́n kọ.
Mistake tán ṣe, òun ló fà á tí adájọ́ fi fún ní bail, as we all know wípé ẹ̀sùn tí wọ́n fi kàn án is a bailable offence.
Torí táwọn èèyàn ń pariwo náà ni pé ó wà bailable.
Àwa náà admit, àgbà kó wà bailable, but we cannot teach their lawyers what to do. As a professional lawyer, you need to know what to file at the right time, and you need to know when to act diligently, because the person that engage you as counsel that you should come and represent him in court is because he does not have that knowledge, requisite knowledge of law, and he does not practice law, and it's because of that fiduciary trust that he has in you as a counsel, that is why he has engaged you that come and defend this thing. And what is expected of you as a counsel is that you must defend the case diligently. So lack of diligence is what affected Ta lọ́lọ́run's case, especially his bail application today.
Lack of Lack of what?
Diligence.
Diligence. Okay, sir.
So, and even when you listen carefully to the ruling of the court, ẹ̀yin náà gbọ́ tádájọ́ sọ wípé they need to correct the error of copy and paste.
Bẹ́ẹ̀ni, adájọ́ sọ bẹ́ẹ̀.
So adájọ́ rí i pé it was obvious from all ramification wípé copy and paste ní written address àti bail application yẹn.
Fojú hàn.
If not so, báwo lẹjọ́ tó wà níwájú ilé ẹjọ́ tó jẹ́ kó ní ṣe pẹ̀lú defamation, religious speech àti inciting public disturbance lẹ́sẹ̀ wá lọ gbé armed robbery case application, armed robbery application ẹ̀ wá gbé wá síwájú ilé ẹjọ́? Adájọ́ tó bá mọ tó ń ṣe, táwa dẹ̀ believe nínú àwọn adájọ́ wa ní Ìlọrin àti Kwara State entirely, wípé they are very competent and diligent.
Kwara State.
Wọ́n mọ law, kì í ṣe ọ̀rọ̀ eré. Gbogbo àwọn lọ́ọ̀yà ní Ìlọrin àti Kwara State, wọ́n mọ law, law gbá lórí wọn. Prosecutor Nasiru náà, Supo Nasiru náà, in fact, we give it to him. Wọ́n really handle case yẹn with diligence.
Ọlọ́mọ ṣàbà.
Wọ́n á ṣe dáadáa, inú wọn á dùn because he's a learned prosecuting counsel. He's a learned prosecuting. He's not just Yes, he's not just a police officer.
Akọ́ṣẹ́mọṣẹ́ ni wọ́n. Kì í kàn sọ lọ́wọ́, kì í kàn sọ ọlọ́pàá lásán.
Wọ́n ṣe law, wọ́n read law, wọ́n kọ́ wọn to bar. So that is why he was able to defend the case
Pé òye yẹn dáadáa, àní ní wọ́n fẹ́ sọ èmi lè sọ.
and he was able to canvass his argument and analyse everything diligently and justly.
Ọlọ́run bá wa dúpẹ́ fún yín sá, ọlọ́run anábì lọ́dọ̀ Ọlọ́run. Ní àìkò ní gbà yín ní àkókò púpọ̀ jù, torí pé bí a bá ti wà ní kóòtù báyìí, yóò tún láwọn nǹkan kọ̀ọ̀kan tí àwọn lawyers àtàtúnkálukú náà ta dúró, yóò láwọn nǹkan mìíràn tá a fẹ́ ṣe. Ǹjẹ́ wíwá wa sí kóòtù lénìí, pàápàá jùlọ lórí ti magistrate, bí magistrate court lénìí ta wá lénìí, ǹjẹ́ ó tún ní ọjọ́ kan tí wọ́n tún postpone yìí eléyìí dà àbí báwo?
Yes, after the ruling today, court will adjourn matter is on the 5th of October.
15 of fifth.
Ọjọ́ 5 oṣù kẹwàá.
2023, ọdún tí a wà yìí, fún hearing.
Hearing láti ṣe ìgbẹ́jọ́.
Láti bẹ̀rẹ̀ ẹjọ́ rírò.
Yes, sir.
Ká wà ní remand títí di ìgbà yẹn.
Àwọn èèyàn ń béèrè pé kí ni tí ò sí pé ǹjẹ́ wọ́n gbé, ẹ dákun, sí wọ́n gbé wá lónìí àbí wọ́n gbé wá?
Wọn ò gbé wá lẹ́yìn.
Kí sì ní reason tí wọ́n fi gbé wá?
Ìdí tí wọn ò fi gbé wá ni pé gbogbo àwọn náà mọ̀ pé ọ̀la tún ní another case ní Upper Area Court fún hearing of bail application tí wọ́n file fún Talọ́lọ́run, tí àwa náà dẹ̀ ti file counters. So ọ̀la nìyẹn náà fẹ́ kọ́ mọ̀. So ṣùgbọ́n níbi tẹ́lẹ̀ yìí, wọ́n ti ní kán remand ẹ̀ tó 5. So ọ̀la sì á wà á move bail application, wọ́n move bail application, àwọn counter.
Yes sir. Ẹ dákun, ẹ dúró, ẹ dúró, ẹ dákun, ẹ má bínú torí Ọlọ́run. Tí wọ́n bá gbé wá lọ́la nísìn, ká assumption ni o.
Ìdí wọn sọ ni pé wọn ní gbé wá lọ́la náà, ìdí wọn jẹ́ kó yé yín nù.
Wọ́n gbé wá lọ́la, wọ́n gbé wá lọ́la. Ká assume pé wọ́n á gbé wá lọ́la. Ká assume pé wọ́n á gbé wá lọ́la sí kóòtù tọ̀la tó níyẹn. Káwá ní ọ̀dà wọn tí wàá gba, ṣé ọ̀rọ̀ ọ̀run kí wọ́n gba béèlì rẹ̀ lọ́la yẹn?
Tó bá gbé wá lọ́la, ó rọrùn ní kóòtù fún ní bail.
Tá máa fún ní béèlì pẹ̀lú kóòtù eléyìí tó ní kọ́ lọ lè lo on the 5, báwo ló ṣe fẹ́ jẹ́?
Wọ́n bá fún ní bail o tẹ́lẹ̀ yìí tí kóòtù bíbẹ̀ ní kó wà níbẹ̀ di on the 5. To me o, based on the little knowledge tèmi ní nípa òfin, wọn ò tí ní ìfikalẹ̀ until tó bá di on the 5.
Gbogbo agbára wà lọ́wọ́ Ọlọ́run.
Ní remand kóòtù tó wà competent, another competent court of jurisdiction. So tó sì wà lọ́ndà remand ẹ̀ nìyẹn. Tí kóòtù ní ìbánisọ fílẹ̀ sí, wọn ò ní ti fi kalẹ̀ until tí kóòtù tó remand ẹ̀ náà bá tó fi kalẹ̀.
Ìyá sí pé ẹjọ́ sì ń lọ náà ní tíjọ́ tọ́lọ́run bá tó túlẹ̀.
Ọ̀dọ̀ wọn ní dára tó báyìí.
Tọ́lọ́run bá tó fi kalẹ̀.
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ká má dá lọ́ọ̀yà gbé.
Ibi tí lọ́ọ̀yà sọ yìí àti béèrè tí àwọn afáwa béèrè, á ti rí i pé mùsùlùmí ò ní nǹkan kan tí wọ́n fẹ́ fi ta Ọlọ́run ṣe, kò lé wa kún nínú ìkankan lọ́dọ̀ Ọlọ́run, kò sì bú nǹkan kan kù lọ́dọ̀ wa. Gẹ́gẹ́ bí tí ẹ̀kọ́ tí àwa kọ́ ní Ìsìlámù àti táwọn àgbàlagbà kọ́ wa, wọ́n ní pé al-itabu qabla al-iqab, ìyẹn ń báyàn wí ní kó tó fìyà jẹyàn. Wọ́n bá ń báyàn wí lọ́wọ́, èèyàn gbọ́dọ̀ máa bẹ̀bẹ̀ lọ́dọ̀ ẹni tí ń báyàn wí pé ẹ ṣàánú mi. Ẹ máa rẹni tí yẹn fẹ́ bá wí, táwọn nǹkan tó wá lè jáde pé kò ṣetán àti bẹ̀bẹ̀ o. Déédéé egun tójú ẹni bá náà bá rí, á máa pín ìdájọ́ rẹ̀ sọ́nà méjì: ìdájọ́ pé òun gangan ṣẹ̀ àti ìdájọ́ pé àwọn tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ wọ́n ṣẹ̀. Èmi tẹ́mi kàn fẹ́ fi kún ni pé inú ọ̀rọ̀ tí lọ́ọ̀yà wa sọ nísìnyìí, pẹ̀lú ìbéèrè táwọn afárá bí wọn pé ǹjẹ́ ó ṣeé ṣe àbí kò ṣeé ṣe, gẹ́gẹ́ bí aláníyàn rí àtẹni tó ní human feelings tó yìí jẹ́ mùsùlùmí gidi, lọ́ọ̀yà wo sọ pé wọn ò gbọ́dọ̀ fún un. Wọn ní ó ṣeé ṣe kí ilé ẹjọ́ grant pé kó máa lọ. Ó yìí ṣeé ṣe bákan náà kan ní àwọn ò gbọ́ àbí níta wí kọ́ wọn ni. Méjèèjì náà under 50-50 ní probability ni.
Kí ni ìmọ̀ràn tí wọ́n lè fún àwọn lọ́ọ̀yà wọn?
Àìmọ̀jẹ̀ kan mẹ́jà béèrè ìmọ̀ràn tí wọ́n fún wọn. Ẹ máa ṣe wá ti wù yín. Nígbà tí àwọn ẹ pé àwọn lọ́ọ̀yà wo tó sọ̀rọ̀ lónìí náà, àbẹ́ sọ nǹkan kan ni ó sọ nǹkan kan ń já mọ̀ pé àwọn ara wọn náà ni wọ́n ń ṣera wọn. Ṣẹ́ẹ̀sì ẹni tọ́lọ́run bá ń ṣe ológun, ẹni táyé bá ń ṣe ológun, mẹ́ni tí bá ń ṣera rẹ̀, bẹ́ẹ̀ bá ti ń kéwú fún báyìí yóò máa pọ̀fọ̀ ni, bẹ́ẹ̀ bá ti wọ́n ń kọ́ yóò máa parẹ́. Lọ́ọ̀yà, ẹ kí gbogbo àwọn tí ń wò wá àtàwọn tó ń ṣàdúrà fún yín pé nǹkan kan ò ní sí yín.
Lẹ́ẹ̀kan sí, a dúpẹ́ fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa àti olólùfẹ́ Ìlọrin.
Àti olólùfẹ́ Islam lápapọ̀ fún àdúrótì yín àti fún ìfọwọ́sowọ́pọ̀ yín lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, wípé á orúkọ àwọn àgbàlagbà tó ti ń da látàná wá títí dì sí yìí pé kò gbọdọ̀ bàjẹ́, tẹ́ ẹ dẹ̀ dúró lórí ẹ̀, tẹ́ àtẹ̀yìn tí ẹ jẹ́ lẹ́sìn kejì àbí kẹta, tẹ́yìn náà rí òdodo, tẹ́ sì dúró lórí òdodo wípé òdodo lélẹ̀, Ọlọ́run Ọba yóò bá wa dúpẹ́ fún yín. Ọlọ́run Ọba kò ní fẹ̀yìn náà sílẹ̀. Ọlọ́run Ọba ò ní jẹ́ kẹ́yìn náà fẹnu kọ ẹ̀ ní tẹnugbó bí ọwọ̀ ọ̀, nítorí ẹnu òun ló ń lani, ẹnu náà ni ó ń pààyàn. Ká ní ta lọ́lọ́run mọ̀ pé tóun sọ, tóun fi catch fun, tóun fi ṣeré yìí, ká ló mọ̀ pé ẹ̀ṣẹ̀ ni nínú òfin, bóyá òun náà ò bá ti ń sọ gbogbo irú àwọn ọ̀rọ̀ báyìí. Ṣùgbọ́n eléyìí náà tí ò bá ṣẹlẹ̀, báwo ni ó ṣe jẹ́kọ̀ọ́ fún gbogbo àwa tó kù? So fúndì eléyìí, ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, ẹ jẹ́ kí aṣọ ẹnu wa. Ọlọ́run já fẹnu kọ o. Ọlọ́run kó máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa. Àní sì ṣe, àní sì jẹ, àní sì mu lágbọ́ Ọlọ́run. Òun náà tó wà ń bẹ̀, gbogbo ìgbà tọ́lọ́run bá yọ kó ń bẹ̀, Ọlọ́run ó yí padà sí ti dáadáa. Ọlọ́run ó yí òun náà padà sí dáadáa. Ọlọ́run ní dààmú gbogbo alábàá wàlá haúlà
wàlá quwwata.
Ẹ ṣeun gan ni sà.
Òun náà ni kálukú ti gbọ́ nẹ̀. On the 5th of October náà ni ìpàdé wa. So òun náà ni ìpàdé báyìí. Oh, gbogbo ẹ̀ ni ẹ ti gbọ́ nẹ̀, gbogbo ẹ̀ ni ẹ ti gbọ́ nẹ̀ pé ó di on 5th, ọjọ́ 5 oṣù kẹwàá ọdún 2023. So náà ni ìdájọ́ òun di báyìí. Gbogbo ẹ̀ náà ni ẹ ti gbọ́ nẹ̀. Wá ó dáa kí èèyàn mọ dédé tí yóò máa sọ. Abẹ́ Ọlọ́run Ọba subhanahu wa ta'ala kó má jẹ́ kí a sì sọ, kó má jẹ́ kí ayé sì wá gbọ́ gbogbo nǹkan tí a bá ń sọ. Ọlọ́run kó dákun, kó dákun, kó dákun, kí ó má jẹ́ kí a sì sọ. So lọ́yà ni, lọ́yà ni, àwọn lọ́yà wa ni.
Wọ́n láwọn fẹ́ wá, mo ní kò ní. Wọ́n ti déètì tí wà ń bẹ̀ tẹ́lẹ̀, eléyìí sáwọ̀ ní 5 October ni.
Ìgbà tí àwọn ọlọ́pàá kò sí, wọ́n ti abẹ́ kéèsì yọ.
Àwọn èèyàn sábà máa ń
Bẹ́ẹ̀ni kan wọlé tọ̀ ni. Ọ̀la ní ti bí.
Àwọn èèyàn sábà máa ń gbádùn, kódà wọ́n ti ń retí pé
Àwọn èèyàn tí wọ́n ń béèrè wọn pé àti ìrí bàbá wa.
Àti ìrí wọn o, àti ìrí wọn o. Àwọn èèyàn ń béèrè, àwọn èèyàn ń béèrè. Kò nídìí kí á gba ká gbà wọn lásìkò púpọ̀ ní ìtorí pé gbogbo kinní wọn ó jọyìn papọ̀ náà ni. Gbogbo kinní wọn ó jọyìn papọ̀ náà ni. Ntí Àjàsá bá sì wí, àbá náà ni ó wí mọ́lẹ́kùnrẹ́rẹ́ tó àbámọ̀
Ṣẹ́gun wa o, àwọn lọ́ọ̀yà tiwa.
Àbámọ̀ pé kò ní wí òkú wí.
Lọ́ọ̀yà wa, àwọn bàbá wa, wọ́n wá ń jẹ́rìí àwọn ọmọ pé àwọn mọ̀ pé wọ́n ní wíwúwì.
Dédé tí a bá bọ̀, òun náà ni a ti béèrè lẹ́ẹ̀kan, ṣùgbọ́n yóò tún dáa káwọn èèyàn tún gbẹ́kúnrẹ́rẹ́ níwọ̀nba lọ́dọ̀ tìyín náà pé àníṣe àwọn kí ará bí tún lulẹ̀ bẹ́ẹ̀ tí máa wí.
Yọ wà ń bẹ̀ títí di 5th October ni.
Ọjọ́ 5 oṣù kẹwàá Náà.
Oṣù kẹwàá. Ní tó kàn ṣẹlẹ̀ ní ṣókí lónìí ni pé ní gbogbo àwa tí à ń wò wá, tá à ń gbọ́ wa níjẹ̀ẹ́jọ́, ẹ rí i pé a wá sí kóòtù níbi tí a ti wá sọ ọ̀rọ̀ béèlì ta lọ náà. Mo sì jẹ́ kó yé wa, àmọ́ fún àǹfààní àwa tí a sí ní kóòtù jọ wọn ní gẹ́gẹ́ bí lọ́ọ̀yà tí ń sojú àwọn Ìlọrin, kìí ṣèmi nìkan, pẹ̀lú gbogbo àwọn team mi, pé ní kóòtù magistrate court tá a wá lónìí, kóòtù lè rí wa ni, kò lè gbọ́ wa, àwọn ò lè sọ̀rọ̀. Ọ̀rọ̀ tá a bá fẹ́ sọ, a máa sọ fún prosecutor ni. Prosecutor, torí pé commissioner of police ni òun ló lẹ́jọ́, òun ló pe ẹjọ́. Sọ ẹni tó lọ fẹjọ́ fún commissioner of police, ẹlẹ́rìí lòun ọ̀jẹ̀ fún ọlọ́pàá níbi case yìí. Ẹni tó sì jẹ́ prosecutor, ẹni táwa náà ti mọ̀ ní, ẹni tí mo ti mọ̀ ní tó ti tó bí 20 ọdún ni, tó ní experience, lọ́ọ̀yà sí ni.
Allahu Akbar. Allahu Akbar.
Àwọn lájọ ṣiṣẹ́ papọ̀ níjẹ̀ ìjọ. Gbogbo táwọn bá sọ, àwọn kan wí fóun ni, bóyá tún wí eléyìí, tó fẹ́ eléyìí kò yìí tí ní kóòtù fi wá John sóní fún ruling rẹ̀ pé tán tí kò wọ́n fún ní bail Àbí kó wọ́n mọ̀ fún ní Bẹ́ẹ̀lì òun la wá fún lónìí.
Wọ́n fẹ́ wí. Allahu Akbar. Bẹ́ẹ̀ni.
Nínú ruling kóòtù, ó àwọn ibìkan bẹ tí ó ti takò wá, àwọn ibìkan bẹ tó ti takò wọ́n.
Okay, sir.
Àmọ́ ní paríparí rẹ̀, wọ́n padà tó lulẹ̀ náà ni, torí wípé ẹni tó depose sí affidavit títí wọn, ó ní pé ní 18th August lòun lọ gba information lọ́dọ̀ Ta lọ́lọ́run ní police headquarters.
Lọ́jọ́ tí wọ́n mú gẹ́gẹ́.
Níjọ́ kejì jọ́ tí wọ́n Tó jẹ́ pé 17 ni wọ́n ti gbé wá kóòtù, tí kóòtù ti remand rẹ̀ sókè ìkúra.
Jọ́ kejì ọjọ́ tí wọ́n mú. Okay, sir.
Ó túmọ̀ sí pé as at 18 tó lóun gba information yìí ní police station, Ta lọ́lọ́run ò sí ní police station, Òkè Kúrá ló wà. So ìtumọ̀ rẹ̀ ni pé ó ti parọ́ fúnlé ẹjọ́. Ibi tí kóòtù wà wá wọ́n mọ́nu pé kò sí rí, òun ò rí ìdí kankan tó fi gbọdọ̀ fún Ẹni yìí ní bail, torí pé ọ̀dọ̀ àwọn kan mìíràn náà ń bẹ tí wọ́n tún sọ nínú àdírẹ́sì wọn, nínú argument wọn.
ẹni yìí ní bẹ́ẹ̀lì.
Wọ́n sọ̀rọ̀ issue robbery nǹkan kan tí ó sì sí robbery nínú tí ó wà níwájú.
Níbo ló wá kó? Níbo Ta Ọlọ́run kó?
Kóòtù wa sọ wípé torí ìdí èyí, òun ò nídìí kankan tó fi gbàdọ̀ gba application wọn wọlé. Kóòtù wa dànù láàárọ̀.
Wọ́n fi lulẹ̀.
Allahu akbar, Allahu akbar.
A tún bọ̀ lọ́la báyìí.
À ń bọ̀ lọ́la, wọ́n tó lulẹ̀ lọ́la náà. Ẹ dákun, ẹ sáré.
Àmín Allah, àmín Allah.
Ẹlòmíì lè máa sọ pé ẹsẹ̀ tó ń ṣàdúrà kí wọ́n lulẹ̀.
Àwa làwa pẹjọ́, àwa lọ̀rọ̀ ń dùn.
Ọ̀rọ̀ ń dùn yín.
Àwa lọ̀rọ̀ ń dùn, àwa sì ready fún case. Wọ́n bá fẹ́ bá rí Supreme Court, á tẹ̀lé wọn débẹ̀.
Ẹ jẹ́ máa
Supreme Court.
Àti ready láti tẹ̀lé wọn débẹ̀. Ọlọ́run kọjá wọn bẹ́ẹ̀.
Ẹ jẹ́ máa ń sọ pé ànábì ṣàdúrà kan tá a sì ń ṣàdúrà wọn láti jó ní bóyá àdúrà wọn náà lẹ́yìn náà dúró lérí tẹ̀fílẹ̀ ready tó mo wípé ready gan báyìí. Kí làdúrà náà? Àdúrà tá a máa ń ṣe gbogbo àwọn náà ní pé Allahumma a'izzal Islam wal muslimin wa adilla shirka wal mushrikin wa dammir a'da'aka wa a'da'ana fi din. Ẹlòmíì ló ń gbọ́ tó máa ń ta wí yìí, ó ṣe gbọ́ ń ta ń jà fún náà nù. Àdúrà tá ànábì náà máa ṣe, Ọlọ́run jọ̀ọ́ jàre, má yẹ̀ má gbò níṣẹ́jú kan sí kejì, gbogbo ọ̀tẹ́ ẹ̀sìn àtàwọn tí máa ń ṣe máa jẹ́ wọn máa lulẹ̀. Ọ̀tẹ́ ẹ̀sìn táwa ń bẹ̀ yìí, ẹ̀sìn Ìsìlámù yìí tó Ọlọ́run ò ní yọ sẹ́sìn mi àtọ̀ sí Ìsìlámù. Wá àdínlà ṣíríkà wal mushrikin, gbogbo àwọn bọ́gí bọ́ sà, àwọn bọ́gí bọ́ yẹpẹ̀, bá a pa wọ́n rẹ́. Gbogbo ibi tí mùsùlùmí bá wà lé igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé, ọlọ́mọkún wa.
Àìsà.
Ìta sọ pé lọ́ọ̀yà lọ́rí yàtọ̀ sí ti gbogbo ibi tó fi. Ó yẹ kí wọ́n tó ń tún kéwọ́n mọ́ pé àìsí gbàtà ní kọ́ máa lòkè wọ́n ní àìsà kí wọ́n máa lòkè sẹ́ ká máa lòkè ní àìtà sọ àǹgọ̀là. Ọlọ́run jẹ́ àrí pẹ́ sà. Àwọn èèyàn ń sọ pé a rí àwọn oríṣiríṣi péjì online tó ń pariwo pé wáì táwọn lọ́ọ̀yà mùsùlùmí Ìlọrin tí wọ́n wá gang up létà Ọlọ́run lórí, wáì tí wọ́n filẹ̀. Ẹ dákun, ẹ jẹ́ ẹ wá. Wọ́n ní àwọn lọ́ọ̀yà mùsùlùmí Ìlọrin wọ́n prolong matter, wọ́n tún ní wọ́n tún dákọ̀ ọjọ́ 7 kan kọ́dà lónìí.
On 5 wọn tó gbé wa.
Okay, sir.
So ọ̀rọ̀ bail rẹ̀ kàn wọlé tọ̀ ni.
Okay, sir.
Pé torí báyìí wọ́n tètè fi fún bail ní kóòtù fi sáàrin.
Okay, sir. Okay, sir.
So date on 5 October òun kò change.
Kò yẹ, ó ti wà ń bẹ̀ bẹ́ẹ̀.
October ní padà bọ̀ báyìí, kọ́mọ ṣe fàájì rẹ̀ níbẹ̀.
Láfikún lérí ìbéèrè tí
Ẹ wá sọ̀rọ̀ kan nísìnyí. Wọ́n lẹ́ni tó bá fẹ́ tú ọjà, ìgbà àyà náà kọ́ tá ń fà.
Bẹ́ẹ̀ ni sir. Bẹ́ẹ̀ ni sir.
Àwa àwọn ọmọ ìyá wa mùsùlùmí tí wọ́n defame àwọn èèyàn, àwa dìde against wọn. Ọ̀rọ̀ pé mùsùlùmí ni wá, Ìlọrin ni wá, kò sì wá wá létí títí tí wọ́n fi bẹ̀bẹ̀. Àní pé ajẹ́lọrin kò sọ wípé a gbọ́dọ̀ yan ọmọ ìlú mi jẹ. Mo ti gba conviction lórí ọmọ Ìlọrin fún Christian rí tí wọ́n fún lẹ́wọ̀n torí pé mo rí pé yàn jẹ ni.
Wọ́n yàn jẹ.
Wọ́n yàn jẹ.
Ẹ wá torí pé kọ́dọ̀ ọmọ ìlú wa ni.
Ìlú wa ń bà.
Àbẹ́sìn mi ni.
Ẹni tó wá lọ bá SAN ní nísìnyí, Mr. GS Bamgboye.
Ti di SAN.
Èyí ti di SAN. Nígbà tó lọ bá wọn tí wọ́n ní ta lọ́ọ̀yà rẹ̀, tó sọ wípé US imam, ah, ọ̀gá ní pé you are in a safe hand, tí wọ́n sọ fún níjọ́ náà pé lọ fọkàn balẹ̀, eléyìí ò ní compromise. Tó kìí ṣe pé bóyá a ní àwa ní special Ní agenda kan lórí Ta lọ lọ́hùn tó tayọ pé law lẹ́rìí pé kọ́ àwọn wọn kan kóòtù lábùkù.
àbí hidden agenda kan. Bẹ́ẹ̀ni.
Wọ́n ní kí ni wọ́n fi kangaroo, wọ́n pè ní kangaroo, gbogbo àwọn pè Gbogbo àwọn pẹ̀lú kan pè á charge and bail. Ràá sì ti fi hàn wọ́n nísìn wípé lọ́ọ̀ wà nílẹ̀. A ti sọ fún wọn pé kí wọ́n máa kóra wọn bọ̀ wá kọ́ lọ nílẹ̀ ìyá kọ́ wọn tí ó sì yanjú tí ó wàá ṣẹ̀ṣẹ̀ wá yé wọn dáadáa.
Ok, orin tí wọ́n máa ń kọ nílẹ̀ yìí ńgbà kan pé bí kéwú bá wù yẹn wá ké ń lùlù wa, kéwú nìkan kọ́ o. Báwọn bí Ìlọrin ti ń jẹ́ àáfàá gbogbo ayé, tẹ́nìkan kun ò rí inú tí ń bí àwọn ẹlòmíín nínú. Bí o bá tún wá kọ́lọ̀ nísìnyìí, máa bọ̀ wá Kwara State, máa bọ̀ wá lọrin. Ẹ̀rẹ́ dì.
Yes, ẹ tí dáhùn question, ẹ tí dáhùn question tí mo béèrè sà, pẹ̀lú pé aláwọ̀ kan sọ pé wọ́n sà ń sun náà ni, wọ́n ń sun náà ni, wọ́n ń sun náà ni, kí ló ṣe tó tó báwọn?
Sẹ́yìn lẹ́ ń sun ni.
Sẹ́yìn lẹ́ ń sun ni tàbí kóòtù ní ń sun?
Àwọn kọ́ là ń sùn. Àwọn kọ́ là ń sùn. Àwọn wọn àṣẹ tó yẹ kí wọ́n ṣe.
Ẹ̀hìn, tẹ̀sẹ̀ o, ẹ ṣeun sà.
Tó yẹ kí wọ́n ṣe. Lọ́gbọ́n tí wọ́n mọ̀ náà.
Ó béèrè ta lọ́lọ́run wá fi rẹ̀ hàn.
A sì ń fún wọn ní hint pé àpẹẹrẹ kẹ́ ẹ lọ báyìí, kò yẹ kẹ́ báyìí lọ yẹ kẹ́ ẹ lọ. Nígbà wọn sì gbọ́ tó yẹ pé bí wọ́n fẹ́ nu.
Wọn ò ní gbọ́. Ẹjọ́ tó fún yín ní tí wọn ò fi ní gbọ́ sáà. Bẹ́ẹ̀ tí ń fún yín tì tó ó ṣe déédéé bọ́ọ̀lù bá nàbì tí ń ṣe fáwọn kèfèrí. Alẹ́ ìfẹ́ jẹ́ jìyà ẹ̀yin lọ́ọ̀yà lọ́rí náà sọ pé ẹ̀fẹ́ jẹ́ ìta Ọlọ́run pẹ́ ń bẹ́ẹ̀. Mọ́lọ́run ti fèsì lánàá pé innaka lan tahdi man ahbabta walakinna Allaha yahdi man yasha'u ila siratin mustaqim. Bọ́lọ̀ ń bá ṣe tán yóò ẹ ní nǹkan kan against wọn. Ẹ̀yin náà ní nǹkan tó kù tẹ́ fẹ́ ṣe tó pọ̀.
Ká jọ sọ̀rọ̀ lọ́ọ̀.
Wọn bá aláwọn fẹ́ máa lulẹ̀ náà ni.
Ẹ bá kí gbogbo jẹ̀mọ́, ẹ bá kí gbogbo jẹ̀mọ́ mùsùlùmí lẹ́ẹ̀kan náà sà. Ilẹ̀ nílẹ̀ Ọlọ́run.
A sì tún rọ̀ wá, ẹ dákun, ní ọ̀sẹ̀ tó lọ.
Bẹ́ẹ̀ ni sà.
Wọ́n ń parọ́ pé àwọn èèyàn wá ń lé àwọn lóko.
Bẹ́ẹ̀ ni sà.
Fídíò táwa rí, àwọn ò rí òkò torí àwọn ara wọn nìkan wọ́n ń sò.
Bẹ́ẹ̀ ni sà.
So ẹni táwọn ń lẹ́kọ̀ọ́ mọ́, á mọ rí òkò tó ń bà, á sì máa rókò. A rí mọ́tò tí wọ́n ní wọ́n fọ́ gíláàsì rẹ̀. So ó sọ pé òpùrọ́ ni wọ́n. So commissioner of police ti wá invite wa, èmi ò lè lọ níjọ́ tó ní ká wá. Mo ti wá yan àwọn members team mi kan lọ, wọ́n sì ti lọ. So a sì ṣàdéhùn pé a pàrọwà síra wa, ẹ jẹ́ ká mọ play game wọn lọ bí wọ́n ti láwọn fẹ́. Ẹ jẹ́ àfi jàgídíjàgan lẹ̀ fáwọn tó ní Islam. Ẹ̀sìn àlàáfíà ni. Ẹ jẹ́ ká fi hàn pé ẹ̀sìn àlàáfíà ni. Ní tí wọ́n ń ṣe, bí wọ́n ti ń ṣe, tí wọ́n ń gapá kiri nílùú títí wa, kò lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ní northern state ní. Àmọ́ à ń fi hàn pé àlàáfíà, state of harmony là wa náà nìtumọ̀ rẹ̀. So ẹ jẹ́ ká fi wọ́n lè kọ́ ọ̀rọ̀ àmọ́ lulẹ̀ wọn pẹ̀lẹ́pẹ̀lẹ́, kí wọ́n mọ̀ rí títí wa wí.
Ọlọ́mọ sábà dúpẹ́ fún yín sà.
Ká tó parí, Ẹ jẹ́ kí àbá ṣàdúrà fún bàbá mi Martaba ṣe kí mùsùlùmí kọ́lọ̀ kó fi àbá láyà balẹ̀.
Dúpẹ́ fún wa sà.
Àwọn táwa lábẹ́ bàbá náà, kọ́lọ̀ kó fa àwọn náà láyà balẹ̀. Ayé ṣe wù aláàmílẹ̀ mẹ́ta bá ti máa ń ṣe. Allahu yasimuka minan nas la takhafu daraka wala tahsha wala hawla wala quwwata illa billah.
Ọlọ́lá wa, bàbá wa, ọba àdúgbò àti gbogbo agbègbè rẹ̀.
Ṣéwù.
Ẹ bá ń wí tèmi náà lẹ́ẹ̀kan.
Ṣéwù.
Bá ń dé ládé lẹ́ẹ̀kan sí.
Ọba tágbára ẹnìkan kò gbé dìde ipe ó dìde jòkó ẹ àbá ẹ dìde, ẹ dìde, ẹ jòkó.
Ọba tó káyà tó tún kẹ́yìn ni. Ọlọ́run tó gbé wọn síbẹ̀, wọ́n sì ń lò ó. Bọ́lá ọba ti fẹ́ àti bó ti wù ú. Ọlọ́run dákun, má gbé bàbá ọba lọ́rin ṣubú láéláé.
Àmín.
Báyẹn bá ń jáyé tí gbà ń jẹ́ gbà, má jẹ́ bàbá ọba lọ́rin ó lulẹ̀.
Àmín, àmín.
Báwọn kèfèrí bá tí wọ́n ń gbógun tí wọ́n ń pé gba bí wọ́n ti lè wò ó pọ̀ tó, kí wọ́n má lulẹ̀ wájú ọba wa lúlọrin ni.
Àmín.
Ọlá la ilaha illallah.
Àmín.
Ìlú Ìlọrin, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ o.
Àmín.
Ìlú Ìlọrin, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ o.
Àmín.
Gbogbo àwọn ọmọ mùsùlùmí wa ní social media, ẹ̀mí mi ṣàdúrà fún wọn lọ́tọ̀. Ọ̀gá sẹ́ pàmìtì mi sà ẹ, because adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ rí i pé lónìí àwọn náà mú journalist tí wọ́n wá láti wá cover gbogbo nǹkan wọn tí wọ́n ń ṣe. Tí ò bá sírú yín báyìí, ìgbékúgbé tiwọn náà wọ́n máa gbé káàkiri. Ẹ̀yin lẹ́ ẹ ràn wá lọ́wọ́ láti máa yọ wá lọ́fìn wrong impression tẹ́lómi lè máa ní níbikíbi tí wọ́n bá wò wà, láti mọ̀ pé kí wọ́n máa àhesọ tí ò sojú wọn, tí wọ́n ò tó kí wọ́n tó. So Ọlọ́run jẹ́ kí ẹ máa pọ̀ sí i.
Àmín ya Allah.
Ọlọ́run yóò wá máa kún yín.
Àmín.
Kò ní jẹ́ ẹ sì wí, kò ní jẹ́ ẹ sì sọ.
Àmín. Àmín.
Jẹ́ ṣiṣẹ́ gbé ọ̀là la ilaha illallah.
Àmín.
Bàbá àwọn ọba àlù Ìlọrin tí gbogbo àjẹ́ àlùbáríkà wọn, Ọlọ́run ní àlùbáríkà ló tẹ́ ń bẹ̀ wọn, Ọlọ́run ní dà wọ́n rú nídìí ètò, kò sì ní dètò rú mọ́ wọn lọ́wọ́.
Àmín. Àmín.
Ọ̀là la hawla
Wala quwwata illa billah.
Al-aliyyil azim. Salamu alaykum.
Eléyìí náà ni ṣókí nínú ntí a bá wa lónìí yìí.
Pàdé yín lọ́la nìyẹn sà.
Pẹ̀lú ògo Ọlọ́run tí ó fi di ọ̀la, a máa pàdé àti àwa àti ẹ̀yin. Ọlọ́run já máa bẹ pẹ̀lú sàlámù sàlámù.
Àmín. Àmín. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.